Níjọ́ tí wọ́n pè mí pé wọ́n á jẹ lèmọ́mù gbọ́ dáadáa. Mo ń ṣiṣẹ́ ní Peace and Conflict Management Department ní Civil Defence, l'Ogun State Command. Àwọn client wà wájú mi tí mò ń bá wọn resolve conflict wọn láàrin wọn using mechanisms of alternative dispute resolution ni wọ́n wà wájú mi. Ibẹ̀ ni call ti wọlé pẹ̀tọ́ ìmáàmù lu wá kúrò lÓgbómọ̀ṣọ́ o, àwa tá a wà lẹ́sìn fi ọmọ bọ̀ nílé bọ̀ wá jẹ lèmọ́mù.
Allahu Akbar.
Tí àpò mi kọ́ mọ wà jẹ́jẹ́ mi mo jókòó tí wọ́n fi pè mí. Ṣẹ̀rí gbógun bá wá pọ̀ bó ti pọ̀ tó náà, àwa rí kú lọ́wọ́ Ọlọ́run báyìí.
A rí.
Ọdún àríkù lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́. Torí bẹ́ẹ̀ lànà kò sọ fún wa wípé bọ́ọ̀ bá ti wá, Ọlọ́run ó kún ọ. Sáà ń gbé ojú òye Islam. Torí bẹ́ẹ̀, ẹ sọ fún gbogbo àwọn tí wọ́n fẹ́ gbàpò tí gómìnà lọ́sùn kan máa wà, àwa ni ká fún wọn.
Ká fún wa.
Ṣùgbọ́n wọn ò ní gbọ́.
Ilé.
Àbí wọ́n gbọ́? Ọlọ́run bá wa torí ìgbẹ́ tí màá pé wọn ò ní gbọ́. Náà nínú tó gbajúmọ̀ bá a máa sọ dáadáa ni pé kó ní ìmáàmá ń já àlùkà wà kọ́nùmọ̀ àdìnnà wà láwùmánà àwọ̀ká. Bí wọ́n bá fi ọjà ṣáájú ní ọjẹ́, wọ́n bá fi ọjẹ́ lèmọ́mù ní ọjẹ́, bí wọ́n bá fi ọjẹ́ lèmọ́mù fi lẹ̀ kọ́ ọ máa sọ pé ọjẹ́ làdáni pé ọ ju kọ́ ọjẹ́ lèmọ́mù lọ. Ó dà sẹ́ rí wàhálà wa tá a jẹ lèmọ́mù yìí gan pọ̀, wàhálà tí wọ́n ń kó bá wa pọ̀ gan. Ẹ̀yẹ ń kó bàbá wa fàtúrà dùdù tú àlàáfíà láì jẹ lèmọ́mù wọn, wọ́n gbádùn ní bí ìrà lọ́dọ́ nù ṣúgà. Ẹ̀jẹ̀ wọ́n jẹ lèmọ́mù ní ìsìn. Ẹ́ ta ló ní wọ́n ṣe lèmọ́mù? Ṣé lèmọ́mù ìwé ìlú wàdà wà ń sọ? Wọ́n ní lèmọ́mù làáfà mi. Ṣé èmi ní wọ́n ṣe lèmọ́mù làbí wọ́n ṣe útúbà? Lèmọ́mù ni wọ́n ń ṣe útúbà. Ẹ́ tí ẹ jẹ lèmọ́mù wò ẹ jẹ sọ́tì. Tí ẹ jẹ ti ní ogbó wọ́n làwọn tó láwọn ọ̀jẹ̀.
Ọláwọ̀ jẹ́.
Wàhálà ó lè pọ̀.
Ṣá máa gbádùn yín bàbá.
Àìdó ẹ máa gbádùn tí Àìdókò bá bẹ́ẹ̀ nìkan.
Máa gbádùn.
Wọ́n mú sáyẹn làwọn ń bọ̀.
Alhamdulillah, àmín.
Ṣé àwọn papọ̀? Bí wọ́n bá fi ẹ́ jẹ lèmọ́mù ní ọjẹ́, bí wọ́n bá fi ẹ́ jẹ mọ́ jẹ́. Wọ́n bá fi ọjà ṣáájú ní ojú ń bẹ̀, tí wọ́n bá fi ọjà ṣáájú kú ń bẹ̀, kì í sọ̀rọ̀ yàn. Méjì ọba jẹ ọba, a máa jẹ ẹ̀bà. Ẹ wọ àwọn bàbá yìí nísìn, lẹ̀kẹ́ dùn lọ́rùn àbí òdùn?
Ó dùn.
Ẹ bàbá wa kiri ilé, ẹ bá ti fáìn. Bó ti dùn mọ́ náà wọ́n fáìn.
Wọ́n fáìn.
Ẹgbẹ́ léèrè tí ń ṣẹlẹ̀ nínú ilé àti tí ń ṣẹlẹ̀ nínú ìlú kò ṣeé sọ, àwọn ò lè sunkún ta.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí wọ́n ń kẹ́jọ́ bọ̀ á bá wọn ò gbọ́dọ̀ bá lórí ìkúnlẹ̀ ẹ̀kọ́ máa sá lọ ní.
Ọlọ́run o.
Bàbá lè ti wọ́n lè ti jẹ́ kí ẹ̀mí bàbá bẹ́ẹ̀ bọ́ nínú ilé. Lẹ́yìn bá wá dé tẹ̀lé bàbá la wá rí bàbá túra kánú.
Túra kánú.
Wọn àgbàgbára wọn ní kí ilẹ̀ ló ṣẹlẹ̀. Ní ìwà ìdí sí ẹjọ́ kejì wá rò làwọn gan parí nínú létí ọ̀yẹ́.
Allah.
Àwọn àbá fi làákà ìgbé ti yín. Ní ìwà àwọn ò lè sun kọ́ọ̀tà ẹkún ní ẹ̀yìn sùn. Ipò lọ́gbọ̀n. Bí wọ́n bá gbá pírẹ́sídẹ́ǹtì létí sọ́gbọ́dọ̀ máa sọ. Níyàwó rẹ̀ bá ní bàbá kúnlẹ̀ fún mi kó o tó bóde nílé gbogbo Nàìjíríà ọmọ lẹ́nu pé yìí nǹkan yẹn yóò kúnlẹ̀.
Ẹni ẹlẹ́ni ó gbọ́dọ̀ dọ̀bálẹ̀.
Yóò kúnlẹ̀ sọ́ọ̀tì tán ọdún ìgbà máa lọ gbà náà. Ara ń dáwà ń fara rọ́ọ̀nù.